Kí lórúkọ rẹ̀? Kí lórúkọ Olúwa? Ọlọ́run Mósè. Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Kí lórúkọ Ọlọ́run? Kí lórúkọ Jésù o? Kí lórúkọ rẹ̀? Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò mìíràn láti wà níwájú Ọlọ́run láti fi ògo àti ọlá fún orúkọ mímọ́ rẹ̀. Ní orúkọ Jésù ni mo fi ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín sórí ètò Wákàtí Ìyanu lónìí. Ọlọ́run ìyanu yóò gbàdúrà wa lónìí, yóò sì pẹ̀lú wa nínú ètò Wákàtí Ìyanu, yóò yà wá lẹ́nu, ọwọ́ agbára rẹ̀ kò ní fi wá sílẹ̀ lórúkọ Jésù. Mo ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àdúrà àti ẹ̀yin olólùfẹ́ ètò Wákàtí Ìyanu sórí ètò Wákàtí Ìyanu lónìí. Ọlọ́run yóò dúró tì wá, yóò wà pẹ̀lú wa, yóò gbàdúrà wa. Ọ̀rọ̀ Ọlọ́run wí pé ẹ fi ọpẹ́ fún Ọlọ́run nítorí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró láéláé. Ẹ hó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sí Olúwa, ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò Wákàtí Ìyanu yìí nípa gbígba àdúrà sí Ọlọ́run, dídúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore rẹ̀ lórí wa, pípa wá mọ́ títí di àkókò yìí. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Bàbá Túndé lónìí, Jésù ọba alágbára, a fẹ́ rí yín lónìí o, ọba olúṣẹ́gun, àjàṣẹ́gun, ẹ wá ṣẹ́gun fún wa lónìí. Ẹ̀yin la gbọ́kàn wa lé kí ojú kó má ṣe tì wá. Ẹ wá fi agbára yín hàn lónìí lórí ètò Wákàtí Ìyanu. A dúpẹ́, a gbé yín ga, a yìn yín lógo wípé ẹ̀yin wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ẹ̀yin ń jẹ́ Ọlọ́run fún wa, ẹ̀yin lẹ dá wa títí tí di àkókò yìí. Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa o. Jésù, ẹ gbà yín wa. Gbogbo ohun tí a máa ṣe lórí ètò Wákàtí Ìyanu fún wákàtí kan, a fẹ́ kẹ́ wá gba àkóso. Ẹ ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣe, ẹ yà wá lẹ́nu, ọwọ́ agbára yín ẹ fi dì wá mú. Agbára ẹ̀mí mímọ́ yín ẹ sọ̀kalẹ̀ sáàrin wa. Gbogbo etí tí ó ń gbọ́ ètò yìí níbikíbi tí wọ́n wà lábẹ́ ayé, ní orúkọ Jésù, bàbá, ẹ fọwọ́ kan ọ̀tàn wọn. Bàbá, ẹ gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, ẹ dì wá mú níkẹyìn ohun gbogbo, ká lè máa yìn yín lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A kí gbogbo olùgbọ́ ètò Wákàtí Ìyanu. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a yìn ín lógo torí pé iṣẹ́ ìyanu rẹ̀ kò dúró nínú ayé wa. Gẹ́gẹ́ bí ìṣe wa, ètò Wákàtí Ìyanu ó tẹ́ jẹ́ ètò tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Sátidé, àtúntẹ̀ rẹ̀ sì máa ń wáyé ní ọjọ́ Sunday. À ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àdúrà, Ọlọ́run yóò máa gbọ́ àdúrà wa. Níwájú Ọlọ́run, èṣù kò ní lé wa kúrò. Lónìí, torí àǹfààní àwọn tí ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, a ó máa tètè sọ àwọn àkókò tí a máa ń gbọ́ ètò Wákàtí Ìyanu fún àwọn tó wà ní ìlú Amẹ́ríkà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ètò Wákàtí Ìyanu ó jẹ́ ètò tí à ń gbọ́ káàkiri àgbáyé. Ètò Wákàtí Ìyanu ń wáyé láti iléeṣẹ́ Distinct Radio tí ó gúnlẹ̀ sí ìlú Dallas ní Amẹ́ríkà. Distinct Radio ó jẹ́ internet radio, ìyẹn ni pé a ní àǹfààní láti gbọ́ àwọn program tó ń lọ lórí Distinct Radio ní oríṣiríṣi ọ̀nà. Ní ọjọ́ Sátidé òní a máa ń gbọ́ ètò Wákàtí Ìyanu fún àwọn tí ó wà ní Eastern Time ní Amẹ́ríkà, aago 11 ní òwúrọ̀. Àwọn tó wà ní Central Time, wọ́n máa ń gbọ́ ètò Wákàtí Ìyanu ní aago 10 ní ọjọ́ Sátidé. Àtúntẹ̀ ètò Wákàtí Ìyanu ó máa ń wáyé ní ọjọ́ Sunday ní dédé àkókò kan náà ní àwọn tó wà ní Central Time ní Amẹ́ríkà, aago 10, àwọn tó wà ní Eastern Time, aago 11. Ní Nàìjíríà àti ní London, ètò Wákàtí Ìyanu ó ń wáyé ní aago 4 ní ọjọ́ Sátidé àti àtúntẹ̀ rẹ̀ ní aago 4 bákan náà Ní ọjọ́ Sunday. Torí náà, àwọn àkókò tí a máa ń gbọ́ ètò Wákàtí Ìyanu nìyí. Àwọn ọ̀nà tí a fi lè gbọ́ ètò Wákàtí Ìyanu: ọ̀nà kínní ó ní nípa lílo tẹlifóònù wa. Ó lè jẹ́ tẹlifóònù alágbèéká wa àbí tẹlifóònù inú ilé wa. Tí a bá fẹ́ gbọ́ ètò Wákàtí Ìyanu láti lo tẹlifóònù wa, nọ́mbà tí a ó tẹ̀ òní 857-232-0137. Lẹ́ẹ̀kan sí, 857-232-0137. Àwa tí a wà ní ẹ̀yìn odi àbí tí a wà ní àwọn ìlú mìíràn, a ó fi international code number síwájú 857-232-0137 ní àwọn àkókò tí a ti sọ fún wa. Ọ̀nà mìíràn tí a tún fi lè gbọ́ ètò Wákàtí Ìyanu ní Distinct Radio ó ní nípa lílo íńtánẹ́ẹ̀tì wa, ìyẹn ẹ̀rọ ayárabíàṣá. Tí a bá fẹ́ lo ẹ̀rọ ayárabíàṣá, a ó tẹ www.distinctradio.com. Lẹ́ẹ̀kan sí, www.distinctradio.com. A ó bọ̀ sí Distinct Radio. Bákan náà, a lè lo àwọn device wa láti gbọ́ ètò Wákàtí Ìyanu, bóyá lórí iPad ní, tablet ní, smartphone ní. A lè prógráàmù ètò Wákàtí Ìyanu, a ó sì máa gbọ́ wa kétékété. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó yẹ pé ó ń jẹ́ kí ètò Wákàtí Ìyanu kí ó máa tẹ̀síwájú. A sì ń dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan tí wọ́n ń kọ̀wé sí wa, tí wọ́n sì ń fẹ́ ìlọsíwájú àdúrà nínú ayé wọn. À ń rí ọwọ́ yín. Àwa tí a bá tún fẹ́ kọ̀wé sí wa àbí tí a bá fẹ́ pè wá, a lè pè wá sórí nọ́mbà yìí: 203-275-7120. Lẹ́ẹ̀kan sí, 203-7120. Tí a bá sì fẹ́ kọ̀wé sí wa, ẹ jẹ́ kí a lè kọ̀wé sí olóòtú ètò àbí sí olùdarí ètò Wákàtí Ìyanu, wakatiiyanu@gmail.com òun ni a ó kọ ìwé wa sí. Ọlọ́run yóò gbàdúrà wa, yóò sì wà pẹ̀lú wa nínú gbogbo tí à ń ṣe lónìí yìí. Ohun tí a máa gbé yẹ̀wò òun ni Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. A rí pé nígbà tí a bá wà nínú ẹ̀ṣẹ̀, àdúrà kò kí ń gbà. Oríṣiríṣi wàhálà àti àjálù ló máa ń ṣẹlẹ̀ nínú ayé ẹ̀dá. Nǹkan tí a máa yẹ̀wò lónìí nìyí. Torí náà, ẹ jẹ́ kí a máa bá ètò Wákàtí Ìyanu lọ. A ó máa gba àdúrà sí Ọlọ́run, a ó máa kọrin ìyìn sí Ọlọ́run. Ọlọ́run tó ń gbàdúrà yóò tún gbàdúrà wa lónìí, yóò sì wà pẹ̀lú wa. Bákan náà, à ń fẹ́ olùgbọ̀wọ́ fún ètò Wákàtí Ìyanu. Bóyá àwa tí Ọlọ́run bá ràn lọ́wọ́ láti gbé bóyá ìṣẹ́jú 2 àbí ìṣẹ́jú 3 nínú ètò Wákàtí Ìyanu, torí pé a ò fẹ́ kí ètò yìí kó kú sọ́nà. À ń fẹ́ ìrànlọ́wọ́ nípa ti owó. Àwa tí a bá fẹ́ polówó ọjà, tí a bá ní ilé iṣẹ́, a lè polówó ilé iṣẹ́ wa. Tí a bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ó jẹ́ kí a ké sí olóòtú ètò. Àwọn ni Ọ̀gbẹ́ni KC Badru. Nọ́mbà wọn ni 952-212-6527. Lẹ́ẹ̀kan sí, Alàgbà KC Badru, 952-212-6527. Nígbà tí a bá bá wọn sọ̀rọ̀, a rí i pé owó kékeré báyìí òun ni wọn yóò gbà lọ́wọ́ wa. Wọn ó sì bá wa ṣe ìpolówó àbí ìkéde tí a bá fẹ́ ṣe. Nípa báyìí, a máa ran iṣẹ́ ìhìnrere Jésù lọ́wọ́. Torí náà lónìí, Ọlọ́run yóò gbàdúrà wa o, yóò sì wà pẹ̀lú wa. Gbogbo ohun tí a bá dọ́wọ́lé yóò yọrí sí rere. Bí a ṣe ń gbọ́ Wákàtí Ìyanu, Ọlọ́run yóò yà wá lẹ́nu. Ọlọ́run àlàáfíà, Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì kọjá nínú òkun pupa, yóò ṣe ìyanu náà nínú ayé wa lónìí. Gbogbo ohunkóhun tó lè mú kó máa bá ayé wa jà, Ọlọ́run yóò mú wá sí òpin. Ọlọ́run yóò dáríjì wá. Nígbà tá a bá rí ìdáríjì, òun ni ayé wa lè ní ọ̀tun. A ó máa yẹ̀ wò lónìí ìgbé ayé arákùnrin kan tó rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run tí.
Tí ayé rẹ̀ sì di ọ̀tun. Kí a tó ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn náà, à ń bọ̀.
Ọlọ́run wípé ẹ ṣé Olúwa, ẹ ṣé o, ẹ ṣé Olúwa, ẹ ṣé o, ẹ mà ṣe o, ẹ ṣé olóore wa o, ẹ ṣé. Ẹ ṣé olóore wa. Ẹ ṣé o, ẹ mà ṣe. Ẹ ṣé, kò sẹ́ni tó dàbí rẹ láyé lọ́run. Ẹ ṣé, ìpá ńlá tó borí ipa, òkun tó borí òkun gidi gan. Èjì pọ̀ tàbí kó yigi, òjò pòkè bí kó yẹ̀gẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni òkè òjá, òkè ńlá tí ka Sátánì láyà, ó ṣe. Òpó rìbìtì àtọ́fẹ̀yìntì wáyẹ̀, ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ tí ọmọ ẹ̀ nínú òfin. Olùkọ́gun ọ̀run àjọsìn Òdùmarè. Ọ̀pá tírí kanlẹ̀ ó kọrùn, òjò mìnìmìnì síjàrá ó dẹ̀yàn. Ògo ni forúkọ rẹ lókè ọ̀run. Sọ wípé ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé ni kò sọ fún o. Hey, Olúwa, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o, ẹ mà ṣé. Ó yá, sọ wípé ó ṣé Jésù tó fìfẹ́ ládàá mi sí. Ah, ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tí wọ́n ti fi lẹ̀ mọ́ra. Ó wọlúwa o, ó wọlúwa nínú àánú rẹ̀ yóò tó fìfẹ́ ládàá wá sí. Ògo, ìyìn, ọlá ló yẹ ọ́, Mèsáyà. Mo láǹfààní láti máa lọ sínú àwọn ẹ̀wọ̀n láti lọ máa ṣiṣẹ́ ìhìnrere káàkiri láwọn ẹ̀wọ̀n yẹn. Àwọn bíi maximum prison, medium prison, Ìkòyí prison, kirikiri káàkiri bẹ́ẹ̀ là ń ṣiṣẹ́ ìhìnrere lọ. Tó bá ráwọn tí wọ́n kọ́ mọ́rọ́gà, wọ́n fún wọn ní ẹ̀wọ̀n ọdún 15. Àwọn tí wọ́n pàdé níbi ìjà, wọ́n fún wọn ní ẹ̀wọ̀n 20 ọdún. Tí n bá wọlé, wọ́n máa fà mí láṣọ, wọn ní, "Mọ́mì, ìgbà wo la fẹ́ bọ́? A ò mọwọ́, a ò mẹsẹ̀. Olè ni wọ́n ń jà ní wọ́n kọ́ wa àbẹ́ òrí." Àwọn ẹlòmíràn á ní tẹ́ ẹ bá rí ₦200, ẹ jọ̀ọ́, mo fẹ́ fi jẹun. Ìwọ táyé ò ká mọ́nú ẹ̀wọ̀n, ó máa dúpẹ́. Ẹlòmíràn á ní tẹ́ ẹ bá rí ₦100 péré, kí n kàn tiẹ̀ fi ra nǹkan ránṣẹ́. Hey! Ṣé bí ayé ò gbé ọ sínú ẹ̀wọ̀n, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Àwọn tó dára ju èmi àti rẹ lọ, wọ́n bẹ lábẹ́ bíríìjì, ibẹ̀ ni wọ́n sùn sí nílùú Èkó. Àwọn tó nímọ̀ tí wọ́n fẹ́ ṣoríire jù bẹ́ẹ̀ lọ, ayé.
Ẹ̀hẹ́n, Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectionals, beds, dining set, asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ.
Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn 9522126527, kẹ̀sì darapọ̀ mọ́ pòyè tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà ìgbọ́rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 9522126527. Distinct Furniture, inú létò rẹwà lẹ́lẹ́dùmarè ń gbé.
Mo tún kí wa káàbọ̀ padà sórí ètò Wákàtí Ìyanu. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Tí a bá rí ẹ̀ṣẹ̀ nínú ayé rẹ, àbí òun mùkùn nínú ẹ̀ṣẹ̀, òun wẹ̀ nínú ẹ̀ṣẹ̀, àkókò nìyí láti sọ fún Ọlọ́run kí ó dáríjì ọ́, kí o lè rí ire ayé rẹ gbà. Abala ọpẹ́ òun ni a wà. Kí a tó lọ láti gbàdúrà ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, ẹ jẹ́ kí a kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀, torí pé òun nìkan òun ni ọba tí ọpẹ́ àti ìyìn yẹ fún. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run, ká máa gbé e ga, torí pé òun ni Olúwa, kò sí ọba tó dàbí rẹ̀. Òun ni Alpha àti Omega, òun ni ó mọ ìbẹ̀rẹ̀ àti òpin ayé wa. Òun ni ọba alágbára tí kò sí irú rẹ̀, kò sí àfiwé rẹ̀. Ẹ jẹ́ ká máa gbé e ga, ká máa yìn ín lógo. Ẹ máa gbé e ga. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fọpẹ́ fún, ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ kí a máa fi ọpẹ́ fún, ẹ máa fi ìyìn fún. Ẹ jẹ́ ká máa yìn láti ọkàn wa wá, ká máa gbé orúkọ rẹ̀ ga, torí pé ọba àwọn ọba ni, Olúwa àwọn olúwa ni. Òun ló mú wa dé ipò tí a wà, òun ló mú wa tẹ̀síwájú nínú ayé wa, òun ló fún wa ní àlàáfíà pípé. Ẹ máa gbé e ga, ẹ máa gbé e ga, ẹ máa gbé e ga, ẹ máa yìn lógo, ẹ máa gbé e ga. Ìwé Kólósè orí 3 ẹsẹ̀ 16 ní, ẹ jẹ́ kí ọ̀rọ̀ Kristi máa gbé inú yín lé ọ̀pọ̀lọpọ̀ nínú ọgbọ́n gbogbo, kí ẹ máa kọ́, kí ẹ sì máa gba ara yín ní ìyànjú nínú sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa fi oore ọ̀fẹ́ kọrin lé ọkàn yín sí Olúwa. Torí náà, Ọlọ́run ń retí ọpẹ́ wa. Ọlọ́run ń retí kí a yin òun lógo, kí a gbé òun ga pẹ̀lú orin ọpẹ́, pẹ̀lú ìyìn, pẹ̀lú sáàmù. Torí náà, a máa gbé Ọlọ́run ga lónìí. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo, ẹ máa fi ọwọ́ agbára rẹ̀ hàn. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run, torí àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run àwọn ọlọ́run, torí àánú rẹ̀ dúró láéláé. Ta la lè fi Ọlọ́run wé? Kò sí ẹni tí a lè fi Ọlọ́run wé. Ta ló lè bá Ọlọ́run dọ́gba? Kò sí. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run dọ̀jọ́ Ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa yìn ín lógo.
Kò sí ẹni tí a lè fi Ọlọ́run wé. Ẹ jẹ́ ká gbé e ga fún àánú rẹ̀ lórí wa. Àánú rẹ̀ òun ló fi dá wa sí. Àánú rẹ̀ òun ló fi fún wa ní àlàáfíà pípé. Àánú rẹ̀ ló fi ṣe ìyanu nínú ayé wa. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fún gbogbo ìbùkún èyí tí à ń rí gbà, èyí tá a fojú rí, èyí tá a fojú rí, èyí tó tọ́ sí wa, èyí tí ò tọ́ sí wa tí Ọlọ́run ń ṣe fún wa. Ẹ jẹ́ ká máa gbé e ga fún ohun gbogbo tí a dáwọ́lé tó ń yọrí sí rere. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹbí wa, èyí tó wà lókèèrè, èyí tó wà nítòsí, lórí àwọn ọmọ wa, lórí aya wa, lórí ọkọ, lórí àwọn òbí wa, lórí gbogbo ibi tá a lára dé, tá a lè kàn dé. Ọlọ́run ló ń ṣe é. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo. Rírí jẹ, rírí mu, dídaṣọ bo òhò wa, kì í ṣe ọgbọ́n wa, kì í ṣe òye wa, kì í ṣe ẹ̀kọ́ wa, òun ló gbé wa débi tí a wà, tí a wà ní àlàáfíà pípé. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo fún gbogbo ìrìn àjò ayé wa lójoojúmọ́. Ọlọ́run ń tẹ̀lé wa, wíwọlé wa, jíjáde wa, lẹ́nu iṣẹ́ wa, lẹ́nu ẹ̀kọ́ wa. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo, ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo, ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo. Gbé e ga, gbé Ọlọ́run ga. Alpha Omega, Alpha Omega, ìwọ ni mo fi yìn fún o Bàbá, ìwọ ni mo fi yìn fún o Bàbá. Alpha Omega, ìwọ ni mo fi yìn fún o Bàbá, ìwọ ni mo fi yìn fún o Bàbá. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ẹ máa gbé Ọlọ́run ga, ẹ máa yìn lógo fún ọwọ́ agbára rẹ̀ nínú ayé wa. Ẹ máa gbé e ga, ẹ yìn lógo, fi ọpẹ́ fún un, fi ìyìn fún un, fi gbogbo ara rẹ, gbogbo ọkàn rẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ṣeun. Máa gbé e ga, máa yìn lógo, máa gbé e ga láti ọkàn rẹ wá. Yìn Ọlọ́run lógo, yìn lógo, gbé e ga, fi ọwọ́ agbára rẹ̀ hàn nínú ayé rẹ. Máa gbé Ọlọ́run ga, máa gbé e ga. Ìwé Psalm orí 145 ẹsẹ̀ 18, ó ní Olúwa wa láti odò gbogbo àwọn tí ń képè, láti odò gbogbo ẹni tí ń képè lé òtítọ́. Yóò mú ìfẹ́ àwọn tí ń bẹ̀rù rẹ̀ ṣẹ, yóò gbọ́ igbe wọn pẹ̀lú, yóò sì gbà wọ́n. Ọlọ́run yóò gbọ́ igbe wa lónìí, yóò sì gbà wá ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ìyanu ni, Ọlọ́run alágbára ni, òun ni ìsà wa, òun ni agbára wa, òun ni agbọ́kàn wa lé. Ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo. Òun ló lè bá wa ṣe, òun ló lè mú ìṣòro ayé wa kúrò, òun ló lè dáríjì wá. Kò sí ẹni tó lè bá wa ṣe. Ọlọ́run ìyanu kò ní fi wá sílẹ̀, yóò máa gbàdúrà wa. Ẹ ká máa gbé e ga, ẹ ká máa gbé e ga, ẹ máa gbé e ga, ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo, ẹ máa gbé e ga, ẹ máa yìn ín lógo ní gbogbo ọ̀nà wa. Ọwọ́ agbára rẹ̀ kó má ṣe fi wá sílẹ̀. Nígbà tí a bá yin Ọlọ́run lógo, Ọlọ́run yóò tún máa ṣe bẹ́ẹ̀ síwájú sí nínú ayé wa. Ọlọ́run ń retí wa pé kí a máa gbé òun ga ní gbogbo ọ̀nà wa. Torí náà lónìí, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run síwájú sí i, a sì máa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú ayé wa, kí ayé wa kí ó lè gba ọ̀tun. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ fún wa, yóò gbàdúrà wa lónìí. Ẹ kí a máa mú àdúrà wa wá sí ìwà parí lẹ́ẹ̀kan sí. Bàbá wa Ọlọ́run wa, a gbé yín ga fún wákàtí ọ̀wọ̀ yìí torí pé ẹ jẹ́ Ọlọ́run fún wa, torí pé ẹ jẹ́ bàbá fún wa. A gbé yín ga, a yìn orúkọ yín lógo, ìyìn ọlá fún orúkọ mímọ́ yín. A dúpẹ́ o, a yìn yín lógo torí pé ẹ̀yin ni ẹ jẹ́ Ọlọ́run fún wa, ẹ̀yin lẹ jẹ́ ká wà láyé, ẹ jẹ́ ká wà láàyè. A dúpẹ́ ohun gbogbo tẹ́ ń ṣe fún wa, a dúpẹ́ fún ìrìn àjò ayé wa, a dúpẹ́ ibi tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé, a dúpẹ́ pé ẹ ò gba èṣù láàyè láti mú ìkorò bá ayé wa. Bàbá ẹ gbọpẹ́ wa, Jésù ẹ gbà yìn wa, a yìn yín lógo fún gbogbo etí kọ̀ọ̀kan tí ó ń gbọ́ wa ní wákàtí ọ̀wọ̀ yìí tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín.
Bàbá, ẹ gbàdúrà wa o, ẹ gbàdúrà wa, ẹ wà pẹ̀lú wa, ẹ yà wá lẹ́nu, ẹ ṣe ìyanu yín nínú ayé wa. Àdúpẹ́pẹ́ ti gbọ́, àdúpẹ́pẹ́ ti ṣe, ní orúkọ Jésù Kristi agbára wa. Àmín, àmín.
Lékeleke pẹ̀lú aṣọ funfun, ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí bí ìbàjẹ́ láyé mi, wọ̀ mí láṣọ ìyè Olúwa. Lékeleke pẹ̀lú aṣọ funfun, ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí bí ìbàjẹ́ láyé mi, wọ̀ mí láṣọ ìyè Olúwa.
Bẹ́ẹ̀ kò sóhun tó lè jù níwájú rẹ bàbá. Ìgbé ayé mi túbọ̀ dọ́wọ́ rẹ. Ọlọ́run dákun má jẹ́ n fìbànújẹ́ ló gbà. Ràn mí lọ́wọ́ kó fàyè mi ṣe yanu sí i.
Lékeleke pẹ̀lú aṣọ funfun, ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí bí ìbàjẹ́ láyé mi, wọ̀ mí láṣọ ìyè Olúwa. Lékeleke pẹ̀lú aṣọ funfun, ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí bí ìbàjẹ́ láyé mi, wọ̀ mí láṣọ ìyè Olúwa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, mo ti tẹ Sátánì pa.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rín ló kù mí kù, yẹ́fẹ́lẹ́ mo tẹ Sátánì pa.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, mo ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí ló kù mí kù, mo ti tẹ Sátánì pa.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. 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 Ẹni ṣó ńlá fẹ́mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi pọ̀, èmi ò fàyọ̀ yìn bàbá. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Fẹ́mi ṣòun ńlá fẹ́mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi pọ̀, èmi ò fàyọ̀ yìn bàbá. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Lifted, I am lifted, I am lifted by his word. Above sins and sorrows, into the presence of the Lord. Lifted, I am lifted, I am lifted by his word. Above sins and sorrows, into the presence of the Lord.
Onye dịka Chineke?
Oye o, oye o,
Onye dịka Chineke mụ?
Onye nwe Chineke.
Onye na-enye ndule, onye na-enye ezigbo udo.
Oye o, oye o, Onye nwe Chineke.
Onye dịka Chineke?
Oye o, oye o,
Onye dịka Chineke mụ?
Onye nwe Chineke.
Your name. Oh, my God.
Tọpẹ́ ni mo mú wá fún ọ o bàbá.
Bàbá.
Ìyàtọ̀pẹ́ ni mo mú wá fún ọ o. Ìyàtọ̀pẹ́ ni mo mú wá fún Jésù. Ìyàtọ̀pẹ́ ni mo mú wá fún ọ o bàbá.
Báyé ń bi mí léèrè pé kí ló ń pa mí láyọ̀, èmi ò sọ fún wọn pé tèmi dire, tèmi dire, tèmi dire, ìwọ ń kọ́.
Ayé bí mi léèrè.
Ẹ̀hẹ́n, Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta fọ́nìṣọ̀ gbàlódé tó bòde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectioners, beds, dining set, asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò ga jara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá fọ́nìṣọ̀ tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn, 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ péye tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí nọ́mbà ìgbọ̀rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 952-212-6527. Distinct Furniture, inú létò rẹwà lélẹ́dùnmarè ń gbé.
Mo tún kí wa káàbọ̀ padà sórí ètò Wákàtí Ìyanu. Kí a tó lọ gba àdúrà, mo fẹ́ kí a lọ nínú ọ̀rọ̀ Ọlọ́run láti wo bí a ṣe lè bọ́ nínú ẹ̀ṣẹ̀ wa, bí a ṣe lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. A ó sì máa wo àpẹẹrẹ ẹnìkan tí Ọlọ́run dáríjì. A rí pé ẹ̀ṣẹ̀ òun ló mú wa jìnnà sí Ọlọ́run, òun ni ó mú àìsàn wá sínú ayé wa, òun ló mú wàhálà wá sínú ayé wa. Ṣùgbọ́n tí a bá fi ọkàn wa sí ọ̀dọ̀ Ọlọ́run, tí a gbà á gbọ́, tí a kọ gbogbo ẹ̀ṣẹ̀ wa sílẹ̀, tí a tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣetán láti dáríjì wa àti láti gbọ́ àdúrà wa. Ọlọ́run nìkan ló lè dáríjì wa, kò sí ẹnikẹ́ni tí ó lè dáríjì wa, torí pé a ti gbé ẹ̀ṣẹ̀ wọ̀ láti ìgbà ayé àkọ́kọ́ wa, láti ìgbà ayé Ádámù tí ó jẹ́ baba ńlá wa ni ẹ̀ṣẹ̀ ti wà pẹ̀lú ènìyàn. Ṣùgbọ́n a nílò láti kúrò nínú ẹ̀ṣẹ̀ kí a lè gba òmìnira níwájú Ọlọ́run. A ní láti wá gbogbo ọ̀nà láti wá sọ́dọ̀ Jésù fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Jésù wá nítorí ẹ̀ṣẹ̀ wa, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ nítorí wa, ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ ní orí igi Calvary, àtútọ́ sí i lára, a jẹ níyà torí ẹ̀ṣẹ̀ wa. Torí náà lówùúrọ̀ yìí, ẹ jẹ́ kí a múra láti gba àdúrà sí Ọlọ́run, torí pé ẹ̀ṣẹ̀ lè mú ìdánwò wá sínú ayé wa, ó lè mú àìsàn, ó sì lè mú wàhálà wá sínú ayé wa. Apá ibi tí a ó máa kà lónìí ó ní ìwé Luke orí 5, ẹsẹ̀ 3 ni a ó máa kà níbẹ̀, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 20. Luke 5:17 to 20. Jésù wo alárùn ẹ̀gbà sàn. Ẹsẹ̀ 17. Ó sì ṣe ní ijọ́ kan, bí ó sì ti ń kọ́ni, ìyẹn Jésù Kristi, àwọn Farisí àti àwọn amòfin jókòó ní ìhà ibẹ̀, àwọn tí ó ti ìlú Gálílì gbogbo àti Judea àti Jerusalem wá. Agbára Olúwa sì ń bẹ láti mú wọn lára dá. Agbára Olúwa sì ń bẹ. Agbára Ọlọ́run tó wà nígbà náà ó sì wà títí di àkókò yìí, yóò sì mú wa lára dá lónìí ní orúkọ Jésù. Ẹsẹ̀ 18, ó ní, sáà sì kíyèsí, àwọn ọkùnrin gbé ọkùnrin kan tí ó ní ẹ̀gbà wá lórí àkéte. Wọ́n ń wá ọ̀nà àti gbé e wọlé àti láti tẹ́ ẹ síwájú rẹ̀. Nígbà tí wọn kò sì rí ọ̀nà tí wọn ìbá fi gbé e wọlé torí ìjọ ènìyàn, wọ́n gun òkè àjà ilé lọ, wọ́n sì sọ̀ kalẹ̀ lé àlàfo àjà tí òun ti àkéte rẹ̀ láàárín níwájú Jésù. Nígbà tí ó sì rí ìgbàgbọ́ wọn, ó wí fún wọn pé, ọkùnrin yìí, a dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. A rí ẹ̀kọ́ tí a kọ́ níbẹ̀ yẹn.
A rí pé Jésù Kristi ó ń tẹ̀síwájú nínú iṣẹ́ ìhìnrere rẹ̀. A sì rí arákùnrin kan tó jẹ́ aláìsàn, tó jẹ́ aláìsàn. Nǹkan kìíní tí a ó máa kọ́ níbẹ̀ ni pé ọkùnrin yìí àti àwọn tí ó gbé wá, wọ́n ní ìgbàgbọ́, wọ́n ní ìgbàgbọ́. Torí náà, gẹ́gẹ́ bí àwa náà bẹ́ẹ̀ lónìí, a ní láti ní ìgbàgbọ́, a ní láti ní ìgbàgbọ́ nínú Jésù, a ní láti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, pé Ọlọ́run nìkan òun ló lè dáríjì wá. Ohun kan kìíní tí a ní láti kọ́kọ́ ní ni ìgbàgbọ́ wa, ó ní láti ga sókè. Ọkùnrin ní ìgbàgbọ́ pé tí òun bá déwájú Jésù, àìsàn tí ó ń ṣe òun yóò lọ. Nǹkan kìíní tí a kọ́kọ́ kọ́ níbẹ̀ ni. Yàtọ̀ sí èyí, a rí pé ọkùnrin yìí ó láti jẹ́ ọkùnrin rere tí ó fi di pé àwọn èèyàn gbìmọ̀ pọ̀ láti ràn án lọ́wọ́ láti gbé e lọ. Tí a ò bá jẹ́ ènìyàn rere, a rí pé àwọn èèyàn ò ní ràn wá lọ́wọ́, a ò ní ní ọ̀rẹ́ tí ó dára, àwọn èèyàn á sá fún wa tí èèyàn bá ní ìṣòro. Ṣùgbọ́n a rí pé arákùnrin yìí ó rí ìrànlọ́wọ́ gbà, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ẹbí rẹ̀, wọ́n gbé e láti rí Jésù Kristi. Torí náà, báwo ni ìwà rẹ ṣe rí? Báwo ni ayé rẹ ṣe rí? Ǹjẹ́ àwọn èèyàn ṣetán láti ràn ọ́ lọ́wọ́ ní ìgbà ìṣòro? Ǹjẹ́ wọ́n ṣetán láti mú ọ wá sí ọ̀dọ̀ Jésù? Yẹ ayé rẹ wò. Torí náà, gẹ́gẹ́ bí ẹnì kankan tó ń gbọ́ mi, àwa náà láti ṣetán láti mú àwọn ẹlẹ́ṣẹ̀ wá síwájú Jésù. A rí pé àwọn ènìyàn wọ̀nyí wọ́n mú ẹlẹ́ṣẹ̀ wá síwájú Jésù. Ǹjẹ́ ìwọ náà ṣetán láti mú àwọn èèyàn wá sí ọ̀dọ̀ Jésù? Àwọn mélòó ló pè lọ sínú ìjọ rẹ láti lọ jọ́sìn níbẹ̀? Lọ́tùn lósì, àwọn èèyàn tí o lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún, tí o sì lè mú wá síwájú Ọlọ́run, tí Ọlọ́run yóò sì dárí ẹ̀ṣẹ̀ wa jì wọ́n, ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, wọ́n pọ̀ rẹpẹtẹ. Ṣùgbọ́n ǹjẹ́ o gbé ìgbésẹ̀ yìí? A rí pé arákùnrin yìí, àwọn ènìyàn wọ́n gbé ìgbésẹ̀ láti gbé e wá síwájú Jésù Kristi. Ìwọ náà lè ṣe bẹ́ẹ̀ lónìí. O lè mú ẹlẹ́ṣẹ̀ wá síwájú Jésù, o lè gbé ẹlẹ́ṣẹ̀ wá síwájú Jésù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A rí pé àwọn ohun tí ó jẹyọ nínú ẹ̀kọ́ yìí ó pọ̀ lọ rẹpẹtẹ. Ṣùgbọ́n ìkíní ni pé nígbà mìíràn tí a bá wà nínú ìṣòro, a ní láti lo béèrè fún ọgbọ́n Ọlọ́run láti lè dé iwájú Ọlọ́run, torí pé èṣù kò ní gbìyànjú, yóò máa gbìyànjú láti rí i pé a kò dé iwájú Ọlọ́run. Ó mọ̀ pé tí a bá dé iwájú Ọlọ́run, wàhálà wa, àìsàn wa yóò kúrò níbẹ̀. Torí náà èṣù ó máa ń ṣe ìdènà. A ní láti lo ọgbọ́n wa. A rí pé ọkùnrin yìí pẹ̀lú àwọn tó gbìmọ̀ pọ̀, nígbà tí wọ́n rí pé èrò pọ̀, wọn ò ráyè láti dé iwájú Jésù Kristi. Wọ́n lọ sí orí òrùlé, ọgbọ́n ni wọ́n lò. Nígbà tá a bá wà nínú ìṣòro, a nílò ọgbọ́n Ọlọ́run láti dé iwájú Ọlọ́run. A nílò ọgbọ́n, a nílò òye. Àwọn ènìyàn wọ̀nyí àti aláìsàn wọ̀nyí, wọ́n lo ọgbọ́n, ọgbọ́n Ọlọ́run láti lè dé iwájú Ọlọ́run. Ìwọ náà nílò ọgbọ́n kí èṣù má bàa dè ọ́ mọ́lẹ̀ nínú àìsàn rẹ, nínú ìṣòro rẹ. Láti kúrò nínú àìsàn rẹ, láti kúrò nínú ìṣòro rẹ, láti béèrè fún ọgbọ́n Ọlọ́run láti wà níwájú Ọlọ́run. Nípa bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò ṣe wò ọ́ sàn, yóò sì ṣe ìyanu nínú ayé rẹ. Ohun mìíràn tí a tún dìmú nínú ẹ̀kọ́ yìí ni pé kíákíá ni àwọn ènìyàn wọ̀nyí ṣe nǹkan wọ̀nyí, kíákíá. Torí náà nígbà mìíràn tó bá wà nínú ìṣòro, òun láti gbé ìgbésẹ̀ kíákíá. Wọn ò sọ pé ó dìgbà táwọn èèyàn bá lọ, tí èrò tí ó wà níwájú Jésù tí wọ́n bá dínkù kí àwọn tó gbé ìgbésẹ̀ yìí. Wọ́n gbé ìgbésẹ̀ yìí kíákíá. Torí náà nínú àìsàn tí ó wà, nínú wàhálà tí ó wà, nínú ìdààmú tí ó wà, òun láti gbé ìgbésẹ̀ ní kíákíá gẹ́gẹ́ bí àwọn ènìyàn wọ̀nyí ṣe ṣe. Ọlọ́run yóò sì fún ọ ní àlàáfíà pípé. Torí náà ẹ jẹ́ kí a ṣe bẹ́ẹ̀. Ohun mìíràn tí a tún rí kọ́ òun ni pé àwọn ènìyàn wọ̀nyí wọ́n ṣe ìrúbọ. Wọ́n ìyẹn ni pé tí a bá fẹ́ sọ lédè òyìnbó, wọ́n sacrifice. A rí pé òrùlé tí wọ́n já yìí, a rí pé owó ni wọ́n fi ṣe, ṣùgbọ́n wọn ò bìkítà. Torí náà nígbà tí ìwọ náà bá wà nínú ìṣòro àbò wà nínú ìdààmú, o ní láti gbé ìgbésẹ̀ kíákíá, o ní láti ṣe àwọn ìrúbọ kan, o ní láti fi àwọn nǹkan kan sílẹ̀ nínú ayé rẹ, o ní láti fi àyè sílẹ̀ àti gbogbo ọ̀nà tó bá gbà láti dé iwájú Ọlọ́run kí o lè bọ́ nínú àìsàn rẹ, kí o lè bọ́ nínú ìṣòro rẹ. Ọlọ́run yóò ṣe bẹ́ẹ̀ nínú ayé rẹ. A rí pé àwọn ènìyàn wọ̀nyí wọ́n gbìmọ̀ papọ̀, wọ́n fọwọ́sowọ́pọ̀. A rí pé nígbà tí a bá fẹ́ kí iṣẹ́ Ọlọ́run kí ó tẹ̀síwájú, a sì fẹ́ kí ìyanu Ọlọ́run kó fẹ́ ara hàn, Àwa gẹ́gẹ́ bí ènìyàn, a ní láti fọwọ́sowọ́pọ̀ láti rí i pé a ran ọmọnìkejì wa wá lọ́wọ́, a sì mú wá síwájú Jésù. Bákan náà ni pé báwo ni wọ́n ṣe mọ̀ pé Jésù ó wà ní agbègbè? Information ó ṣe pàtàkì. Ìyẹn ni pé a ní láti tẹ́tí séko láti mọ ohun tó ń lọ, láti mọ ohun tó ń lọ. Nípa bẹ́ẹ̀ la ṣe lè kúrò nínú àìsàn wa, la ṣe lè kúrò nínú ìṣòro wa. Tí a bá wà nínú àìsàn àbí a wà nínú ìṣòro, a ò ní láti wà lójú kan náà, a ní láti gbé ìgbésẹ̀. A rí pé ọkùnrin aláìsàn yìí àti àwọn tó ràn án lọ́wọ́, wọ́n gbé ìgbésẹ̀. Torí náà, ó wà nínú àìsàn bí, ó wà nínú ìṣòro bí, o ní láti gbé ìgbésẹ̀. Nípa gbígbé ìgbésẹ̀ láti lọ síwájú Ọlọ́run ni Ọlọ́run ló fi lè dáríjì ọ́. A rí pé ẹ̀kọ́ mìíràn tí a tún rí kọ́ ni pé Jésù Kristi kò sọ fún arákùnrin pé ìwọ àìsàn máa lọ, ṣùgbọ́n ó ní adáríjì ọ́, adáríjì ọ́. Ó ní nínú ẹsẹ̀ 20 ní ọkùnrin yìí, adárí ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Ìyẹn ni pé Jésù nìkan tó ń ṣe ọmọ Ọlọ́run, òun nìkan ló lè dárí ẹ̀ṣẹ̀ jì, òun nìkan ló lè dáríjì. Nígbà tí Jésù sì sọ báyìí, àìsàn rẹ̀ kúrò. Ẹ̀kọ́ tí a rí kọ́ níbẹ̀ ni pé ó lè jẹ́ nínú wàhálà tí ó wà, ó lè jẹ́ nínú àìsàn tí ó wà, bóyá ẹ̀ṣẹ̀ tí ó ti ṣẹ̀, òun ló mú àìsàn yìí wá, òun ló mú ìṣòro yìí wá, òun ló mú wàhálà yìí wá. Torí náà láti lọ síwájú Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun láti pe Ọlọ́run pé kí Ọlọ́run kí ó dáríjì ọ́. Tá bá rí ohunkóhun nínú ayé rẹ tí ó ń so ọ́ mọ́lẹ̀, tí ò jẹ́ ó dé iwájú Ọlọ́run, òun láti gbé ìgbésẹ̀ báyìí láti lọ sí iwájú Ọlọ́run kí o sì sọ pé dáríjì mí Olúwa, torí pé Ọlọ́run nìkan òun ni ọba tí ó ń dáríjì ni, òun nìkan ni ọba tí ó ń dáríjì ni, òun nìkan ló lè dáríjì ọ́. Ṣùgbọ́n ní láti wá sí iwájú rẹ̀, òun láti gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí arákùnrin ṣe ṣe. Ìwọ náà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, o lè ran ọ̀rẹ́ rẹ lọ́wọ́, o lè ran ọ̀rẹ́ rẹ lọ́wọ́, o lè ran aládùúgbò rẹ lọ́wọ́ láti wá sí ọ̀dọ̀ Jésù láti rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. À ń láti máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run, máa kéde ọ̀rọ̀ Ọlọ́run, à ń láti mú àwọn ènìyàn wá síwájú Ọlọ́run kí wọ́n lè rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà, kí wọ́n lè bọ́ nínú àìsàn wọn, wọ́n lè bọ́ nínú ìṣòro wọn. A rí pé lẹ́yìn ìdáríjì ẹ̀ṣẹ̀, arákùnrin ó rí ìwòsàn. Torí náà, à ń láti máa yẹ ayé wa wò nígbà gbogbo. Ohun tó ń lọ nínú ayé wa, ó lè jẹ́ nípa ẹ̀ṣẹ̀ ayé wa ni. À ń láti bójú wò, ká béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, ká kọ àwọn ẹ̀ṣẹ̀ náà sílẹ̀. Nípa bẹ́ẹ̀, a ó rí ìwòsàn gbà, a ó sì rí òmìnira kúrò nínú wàhálà ayé wa. Torí náà lónìí, wàhálà wo ló ń kojú rẹ? Àìsàn wo ló ń kojú rẹ? Ìṣòro wo ló ń kojú rẹ? Gbé tọ̀ Jésù wá fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí Ọlọ́run bá sì ti dáríjì ọ́, ìṣòro yẹn yóò kúrò, ó sì gba òmìnira. Jésù nìkan ni olùwòsàn, Jésù nìkan ni ó ń dáríjì ni, òun ni ọba tí kò ń dójú tì ni. Yóò sì ṣe bẹ́ẹ̀ fún ọ lónìí. Bí a ó ṣe máa gbàdúrà sí Ọlọ́run, Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ wa, yóò wò wá sàn, yóò gbé wa ga, yóò ṣe ìyanu nínú ayé wa. A rí pé arákùnrin yìí, Jésù wò ó lẹ́mìí àti lára. Mo gbàdúrà yìí pé Ọlọ́run yóò wò ọ́ lónìí lẹ́mìí àti lára. Gbogbo ohun tó ń bá ọ jà, tó ń bá ayé rẹ jà, gbogbo ogun tí èṣù ti ta sínú ayé rẹ, Ọlọ́run yóò máa mú kúrò ní orúkọ Jésù. Jésù yóò sọ̀rọ̀ kan sínú ayé rẹ, yóò sì dáríjì ọ́ ní gbogbo ọ̀nà rẹ. Torí náà, ẹ jẹ́ kí a gbé ayé wa yẹ̀ wò, ká yẹ ayé wa wò. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni ó ń dààmú ayé wa, ẹ jẹ́ ká gbé wá síwájú Ọlọ́run, yóò dáríjì wá. Tó bá jẹ́ pé àìsàn ni, ẹ jẹ́ ká gbé wá síwájú Ọlọ́run, yóò dáríjì wá. Ohun tó ń fẹ́ níwájú Ọlọ́run tí ò tí ì rí gbà, òun fẹ́ ọkọ, òun fẹ́ aya, òun fẹ́ rin ìrìn àjò, òun fẹ́ ohun tó dára lọ́wọ́ Ọlọ́run, kò dẹ̀ tí ì bọ́ sí, ó ti gba àdúrà títí, yẹ ẹ̀ṣẹ̀ ayé rẹ wò, kó ẹ̀ṣẹ̀ rẹ wá síwájú Ọlọ́run, béèrè fún ìdáríjì, Ọlọ́run yóò sì dáríjì ọ́. Ohun tí ò ń fẹ́ yóò tẹ̀ ọ́ lọ́wọ́, yóò ṣe ìyanu nínú ayé rẹ. A rí pé Jésù ó ṣe ìyanu yìí láti fi hàn wípé pẹ̀lú ìdáríjì ẹ̀ṣẹ̀ kò sí ohun tí a kò lè rí gbà lọ́wọ́ rẹ̀. Ó dárí ẹ̀ṣẹ̀ jì arákùnrin yìí, Ayé rẹ̀ sì gba ọ̀tun. Ayé tirẹ̀ náà yóò gba ọ̀tun lónìí. Nígbà tí a bá tún padà wá, a ó máa gba àdúrà sí Ọlọ́run fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kí ayé wa kí ó lè gba ọ̀tun. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò ṣe bẹ́ẹ̀ nínú ayé wa, yóò sì gbé wa ga ní gbogbo ọ̀nà wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká dé òkè lọ́hùn náà.
Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba. Ìyògo ló yẹ Jésù lókè ọ̀run. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Kí ni máa jẹ́ gbàgbé rẹ, bàbá tó fẹ́ràn mi? Àtọ́bàjáyé, bàbá lolólùfẹ́ mi. Ọba tó pa mí mọ́, tó gbé mi lékè ọ̀tá mi. Ìgbà táyé sọ pé ó tán, bàbá sọ pé òkú rẹpẹtẹ. Mẹ́ẹ̀mà ríru Ọlọ́run ọba rí. Mẹ́ẹ̀mà ríru Olódùmarè ọba rí. Kí ni má jẹ́ gbàgbé rẹ, Olódùmarè, kò má sí yéyéyé. Ó yẹ ọ́. Ó yẹ Jésù. Kájọ yìí. Ẹlẹgbẹ́ mi, ẹ jẹ́ ká yìn ín o, torí títí ayé máa kó kìkì rẹ̀. Ìyìn ògo yẹ ọ́, Ọlọ́run tó ṣàánú mi. Mo ní títí ayé kò sábà bí rẹ̀. Ẹgbẹ́gẹ́, ẹgbẹ́gẹ́, ẹgbẹ́gẹ́. Ẹgbẹ́gá. Olórí ayé. Kí ni Júdà? Ancient of Days. Alátìlẹ́yìn mi. Sing along.
Ìyògo ló yẹ Jésù lókè o. Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè ọba.
Ẹ bá mi kọ Olúwa dára. Ó dára.
Ẹ̀hẹ́n, Distinct Furniture tó ti gbára mi wọ̀lú, iléeṣẹ́ alálùbáríkà tí ń ta furniture gbàlódé tó bóde òní mu tó sì lálòpẹ́ bíi sofas, sectionals, beds, dining set, asian pieces àti decorations lóríṣiríṣi àrà lówó tí ò gajara lọ. Gbogbo ẹ̀yin tọ́lọ́run ọba ṣẹ̀ṣẹ̀ jogún ilé tuntun fún, tẹ̀sí ń wá furniture tó yanrantí tówó rẹ̀ sì ṣe rẹ́gí pẹ̀lú bọ́jẹ́ẹ̀tì yín, ẹ má wulẹ̀ sòpò jìnnà. Distinct Furniture ní ẹ ká lọ. Online shopping wà ní Distinct Furniture. Ẹ lọ sí wẹ́bsáìtì wọn, www.ufusa.net. Àwọn alágbàtà wọn tó wà lágbègbè yóò sì bá yín fi mọ́tò kó délé yín gbẹ̀rẹ́gbẹ̀rẹ́. Ẹ pè Distinct Furniture lórí fóònù wọn, 952-212-6527, kẹ̀sì darapọ̀ mọ́ bóyè tí ń jàǹfààní furniture gbàlódé pẹ̀lú owó pọ́kú. Lẹ́ẹ̀kan sí nọ́mbà ìgbọ́rọ̀ bá ní sọ̀rọ̀ Distinct Furniture, 952-212-6527. Distinct Furniture, inú létò rẹwà lẹ́lẹ́dùmarè ń gbé.
Ẹ káàbọ̀ padà sórí ètò Wákàtí Ìyanu. Dáríjì mí Olúwa, dáríjì mí Olúwa. Àrí ọwọ́ agbára Ọlọ́run nínú ayé ọkùnrin alárùn ẹ̀gbà. A rí pé pẹ̀lú ìgbàgbọ́ àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ènìyàn rẹ̀, a gbé kalẹ̀ níwájú Jésù Kristi. Jésù sì fún ní ìwòsàn pípé nípa dídáríjì. Torí náà lónìí, àwa náà yóò máa gbàdúrà fún ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ wa tí ó mú ìṣòro wá sí ọ̀nà wa, sínú ayé wa, kí Ọlọ́run kí ó dáríjì wá. Àdúrà mi ni pé Ọlọ́run yóò dáríjì wá lónìí ní orúkọ Jésù. Ọwọ́ agbára rẹ̀ yóò fi gbé wa ró ní orúkọ Jésù. Olùgbàlà gbóhùn mi, gbóhùn mi, gbóhùn mi, mo wá sọ́dọ̀ rẹ, gbà mí níbi àgbélébù. Èmi ṣẹ̀ ṣùgbọ́n ó kú, ìwọ kú, ìwọ kú, fi àánú rẹ pa mí mọ́ níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí, kí ó bí ọ nínú mọ́, alábùkún gbà mí níbi àgbélébù. Fẹ̀jẹ̀ mímọ́ rẹ̀ wẹ̀ mí, fi wẹ̀ mí, fi wẹ̀ mí, rí mi sínú ibú rẹ níbi àgbélébù. Gbàgbọ́ lọ́lọ́gbọ́n mi, dáríjì, dáríjì, mo fi gbàgbọ́ rọ̀ mọ́ níbi àgbélébù. Olúwa jọ̀ọ́ gbà mí, iyebíye nínú mọ́, alábùkún gbà mí níbi àgbélébù. Ọlọ́run nìkan òun ló lè gbà wá. Torí náà a máa ké sí Ọlọ́run, a máa gbàdúrà sí i kó dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, kí ó mú ọ̀nà wa tọ́, kí ìṣòro àti wàhálà àti àìsàn kó lè kúrò nínú ayé wa. Ẹ jẹ́ kí a máa gba àdúrà yìí sí Ọlọ́run. Àdúrà yìí ni a máa gbà láàárín ìní sí ọjọ́ 8 tí a máa fi tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run. A máa ké pe Ọlọ́run kí ó dáríjì wá, kí ó mú ọ̀nà wa tọ́, kí ó mú àlàáfíà wá sínú ayé wa, kí ó mú gbogbo ìṣòro ayé wa kúrò gẹ́gẹ́ bí ó ṣe fún ọkùnrin aláìsàn nì. Torí náà ẹ jẹ́ kí a pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kí a sọ fún Ọlọ́run pé, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ tí ó dá ẹ̀ṣẹ̀ arákùnrin mi jì, wá dáríjì mí bákan náà lónìí. Ẹ jẹ́ kí a máa gbàdúrà sí Ọlọ́run. Ẹ máa sọ fún Ọlọ́run bẹ́ẹ̀. Ẹ máa wí fún Ọlọ́run pé, Bàbá, dáríjì mí. Ẹ jẹ́ kí a sọ fún Ọlọ́run, fún mi ní ìgbàgbọ́ gíga kí n lè máa wà níwájú rẹ ní gbogbo ìgbà. Àyí pé ìgbàgbọ́ gíga tí arákùnrin ní ní, òun ni àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ẹbí rẹ̀ ni wọ́n fi sọ kalẹ̀ láti orí òrùlé. Sọ fún Ọlọ́run, fún mi ní ìgbàgbọ́ gíga láti lè wá síwájú yín kí n lè rí ìdáríjì gbà. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ẹ jẹ́ kí a la ẹnu wa, ẹ jẹ́ kí a máa gbàdúrà sí Ọlọ́run, ká máa béèrè fún ìdáríjì. Nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ wa la fi lè bọ́ nínú àìsàn ayé wa, nínú wàhálà ayé wa, ìṣòro tó ń kojú wa. Ìdáríjì nìkan ni a nílò. Sọ fún Ọlọ́run, sọ gbólóhùn ọ̀rọ̀ kan sínú ayé mi kí o sì dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbólóhùn ọ̀rọ̀ kan ni Jésù Kristi sọ sínú ayé ọkùnrin nì, ó sì dáríjì, àìsàn ayé rẹ̀ sì lọ. Sọ fún Ọlọ́run bákan náà, sọ gbólóhùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Máa gbàdúrà sí Ọlọ́run, máa sọ fún Ọlọ́run pé kí ó sọ gbólóhùn ọ̀rọ̀ kan sínú ayé rẹ láti dárí ẹ̀ṣẹ̀ ayé rẹ jì ọ́.
Sọ fún Ọlọ́run, rán aláàánú sí mi láti súnmọ́ ọ kí n lè rí ìdáríjì mi gbà. Rán aláàánú sí mi, torí pé aláàánú ó dúró de ọkùnrin yìí. Aláàánú kò ní agbára, kò ní okun láti rí Jésù nítorí ọ̀pọ̀ ènìyàn, ṣùgbọ́n ó rí àwọn aláàánú tí wọ́n ràn án lọ́wọ́ láti gbé lọ sí orí òrùlé. Sọ fún Ọlọ́run, rán aláàánú sí mi, àwọn tí yóò ràn mí lọ́wọ́, tí wọ́n fi wà níwájú rẹ, tí wọ́n fi rí ìgbàlà mi gbà, rán wọn sí mi. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa béèrè fún aláàánú tí yóò mú ọ wá síwájú Ọlọ́run, tí yóò fi rí àánú gbà. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Tí wọ́n á gba àdúrà yìí, sọ fún Ọlọ́run, ṣe èmi náà ní olùrànlọ́wọ́ fún ọmọnìkejì mi láti mú àwọn ẹlẹ́ṣẹ̀ wá síwájú yín. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀, ṣe èmi náà gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún àwọn ẹnìkejì mi láti mú àwọn ẹlẹ́ṣẹ̀, láti mú wọn wá síwájú yín, láti wàásù ìhìnrere yín kí wọ́n lè wá síwájú yín. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa gba àdúrà yìí sí Ọlọ́run. Sọ fún Ọlọ́run, fún mi ní ọgbọ́n àti òye tí wọ́n fi wà níwájú rẹ, tí wọ́n sì rí ìgbàlà mi. Fún mi ní ọgbọ́n àti òye tí wọ́n fi wà níwájú yín, tẹ́ fi dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, tí wọ́n sì fi rí ìgbàlà mi. Torí pé ọgbọ́n àti òye òun ni arákùnrin yìí lò nígbà tó rí pé ọ̀pọ̀ ènìyàn wà níbẹ̀ pẹ̀lú àìlera rẹ̀. Tí kò bá lo ọgbọ́n yìí ni, a rí pé kò ní sí níwájú Jésù Kristi láti rí ìdáríjì, láti bọ́ kúrò nínú àìsàn rẹ̀, láti rí ìgbàlà rẹ̀. Ìwọ náà wá sọ fún Ọlọ́run, ọgbọ́n àti òye tó fi bọ́ nínú páńpẹ́ ayé, tó fi bọ́ nínú ẹ̀ṣẹ̀, tí ó fi wà níwájú Ọlọ́run, kí Ọlọ́run kí ó fi fún ọ. Máa gbàdúrà yìí sí Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé gbogbo ohun tí ó bá gbà kí n fi lè bọ́ nínú ẹ̀ṣẹ̀, kí n fi lè bọ́ nínú ayé, bàbá wa fi fún mi. Ohunkóhun tó bá gbà, gbogbo ohun tó bá gbà láti mú mi kúrò nínú ẹ̀ṣẹ̀, láti kúrò nínú ayé, kí n kúrò nínú àìsàn, kí n kúrò nínú ìṣòro, kí n wà níwájú yín, bàbá fi fún mi. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Torí pé gbogbo ohun tí ó gbà òun ni alákùnrin alárùn ẹ̀gbọ̀n yìí tí ó ní ó lò láti fi dé iwájú Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé gbogbo ohun tó bá gbà fi fún mi kí n lè wà níwájú rẹ, kí ẹ lè dáríjì mí, kí n lè bọ́ nínú àìsàn mi, kí n lè bọ́ nínú ìṣòro mi. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run tó ń gbàdúrà nu. Sọ fún Ọlọ́run, ṣàánú fún mi kí o sì dáríjì mí. Sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, gbàdúrà yìí sí Ọlọ́run, kí pé Ọlọ́run, pé ìwọ Ọlọ́run ṣàánú fún mi bí ó ṣe ṣàánú fún arákùnrin yìí, kí o sì dáríjì mí. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run pé ẹ̀jẹ̀ rẹ tí o ta sílẹ̀ lórí igi Calvary tí o fi dáríjì mí, wàá fi dáríjì mí lónìí. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ tí o ta sílẹ̀ lórí igi Calvary, wàá fi dáríjì mí, kí o sì mú ẹ̀ṣẹ̀ mi kúrò, kí o mú ìṣòro ayé mi kúrò, kí o mú àìsàn mi kúrò. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Mi ò mọ ìṣòro tó ń kọjú ayé rẹ ní wákàtí tí o wà yìí, ṣùgbọ́n àkókò àdúrà nìyí. Sọ fún Ọlọ́run, mú ẹ̀ṣẹ̀ ayé mi kúrò, kí ìṣòro ayé mi kí ó lè kúrò. Àìsàn tó ń kojú rẹ àbí àìsàn tí ò ń kojú, mo sọ fún Ọlọ́run kí ó mú kúrò, kí ó dáríjì ọ́. Kò sí ìṣòro tí Ọlọ́run kò lè ṣe, ìṣòro tí o lè máa là kọjá, wàhálà tí o lè wà nínú rẹ̀, ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ òun ló lè mú un kúrò. Máa bá Ọlọ́run ṣe ìpinnu pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí wọn ó kó wọn dà sẹ́gbẹ̀ẹ́ kan, mi ò ní dẹ́ṣẹ̀ mọ́. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa ṣe ìpinnu pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run tí ó lè dáríjì ọ́ yóò dáríjì ọ́, yóò mú ọ kúrò nínú àìsàn yẹn, yóò mú ọ kúrò nínú ìṣòro rẹ, yóò mú ọ kúrò nínú wàhálà ayé rẹ. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Tá bá rí àìsàn nínú ayé rẹ, tá bá rí ìṣòro nínú ayé rẹ, tá bá rí wàhálà nínú ayé rẹ, yẹ ìgbé ayé rẹ wò kí o sì súnmọ́ Ọlọ́run, wá síwájú Ọlọ́run. Ohunkóhun tó bá gbà láti wá síwájú Ọlọ́run, sọ fún Ọlọ́run kó fún ẹ ní okun àti agbára láti wá sí iwájú rẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ kí o lè bọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ayé rẹ. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run, máa gbàdúrà yìí sí Ọlọ́run. Sọ fún Ọlọ́run, fi àánú gbà mí Olúwa, kí o sì fún mi ní òmìnira. Sọ fún Ọlọ́run, Fi àánú rẹ gbà mí, kí o sì fún mi ní òmìnira. A rí pé Ọlọ́run fi àánú gba arákùnrin yìí, ó sì fún un ní òmìnira. Ìwọ náà máa ké pe Ọlọ́run, torí pé Ọlọ́run kan lánàá, lónìí àti títí láéláé ni. Agbára rẹ̀ ó wà bákan náà. Sọ fún Ọlọ́run bẹ́ẹ̀ pé mú mi kúrò nínú wàhálà ayé yìí, gbogbo ẹ̀ṣẹ̀ ayé mi, bàbá mú kúrò. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Sọ fún Ọlọ́run, já gbogbo wàhálà ẹ̀ṣẹ̀ tí ó wà nínú ayé mi dànù. Gba àdúrà yìí sí Ọlọ́run. Gbogbo wàhálà, ìdààmú, àìsàn tó wà nínú ayé mi, bàbá já dànù, bàbá já dànù. Máa sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé yóò ṣe é. Ọba aláàánú ni, yóò ṣèyanu nínú ayé rẹ, yóò dárí ẹ̀ṣẹ̀ rẹ jì rẹ. Máa mú àdúrà rẹ wá sí ìparí, yóò ṣe é, torí pé ọba aláàánú ni tó ń dáríjì ni, yóò ṣe bẹ́ẹ̀ nínú ayé rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ní orúkọ Jésù, bàbá gbé yín ga o, a yìn yín lógo fún wákàtí yìí tí ẹ fi fún wa lónìí láti wá síwájú yín. Mo gbàdúrà ní wákàtí yìí, gbogbo ọkọ̀ kan tó ń gbọ́ ní abẹ́ ètò yìí ní wákàtí yìí, ẹ wá dáríjì wọn. Bàbá ń pa dídáríjì, ẹ mú àìsàn ayé wọn kúrò, ẹ mú ìṣòro ayé wọn kúrò, ohunkóhun tó ń dẹnu kankan lọ́kàn ní orúkọ Jésù, bàbá ẹ wá mú kúrò. Ẹ sọ agbára yín kalẹ̀, ẹ yà wá lẹ́nu. Àdúpẹ́pẹ́ ti ṣe é fún program tòní, àdúpẹ́pẹ́ ṣe ní àṣeyọrí. A gbé yín ga, a yìn yín lógo ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Lẹ́ẹ̀kan sí i, mo fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Wákàtí Ìyanu fún ìfarabalẹ̀ wa àti fún àdúrà wa lónìí. Ọlọ́run tó ń gbàdúrà yóò gbọ́ àdúrà wa. Kí a tó tún pàdé ní ọjọ́ 8, mò ń fi wákàtí rán wa létí pé ètò Wákàtí Ìyanu ọgbọ́jọ́ Sátidé òní ó máa ń wáyé fún àwa tí a wà ní Amẹ́ríkà ní Central Time aago 10, àwọn tó wà ní Eastern Time aago 11, ní Nàìjíríà àbí ní London aago 4 ni a máa ń gbọ́ wa ní ọjọ́ Sátidé. Àtúntẹ̀ ètò sì máa ń wáyé ní aago 4 ní ọjọ́ Sunday. Pẹ̀lú agbára Ọlọ́run, a ó tún máa pàdé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ní ọjọ́ 8. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bákan náà ni mo ń dúpẹ́ lọ́wọ́ olótú ètò, Ọ̀gbẹ́ni KC Badru. Ọlọ́run yóò máa ràn yín lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wà ní engine room. Ọwọ́ agbára Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ayọ̀ àti àlàáfíà la máa fi pàdé lọ́jọ́ 8. Ire o.
Kí lórúkọ rẹ̀? Kí lórúkọ Olúwa? Ọlọ́run Mósè. Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Kí lórúkọ Ọlọ́run? Kí lórúkọ Jésù o? Kí lórúkọ rẹ̀? Ọlọ́run Mósè o. Ìyanu, ìyanu. Ìyanu, ìyanu. Ògo, ògo, ògo. Ògo, ògo, ògo. Ògo, ògo. Ògo, ògo. Ògo fún Ọlọ́run Mósè. Ògo fún Orímọládé. Ògo fún Ọlọ́run Mósè. Ògo fún Orímọládé. Ògo, ògo. Ògo, ògo. Ògo, ògo. Ògo, ògo. Ògo fún.